Aláwọ̀rọ̀ bí ọba tó lọ́jọ́ gbogbo, ọba tí ń fẹ́mi àti ńlá yìí ìgbé ká tún láǹfààní ká tún jọ gbọ́ra wa ńlọ́dún tìní. Ọ̀pọ̀ ìgbàlè mímọ́ pé mímọ́ ṣe kọ́, ọgbọ́n ògbé, làákàyè ògbé, ìmọ̀ ẹ̀dá kan ò sì gbé. Àmọ́ nínú àánú Ọlọ́run ọba ló fi dẹ́yìn sí, ló dẹ́mi náà sí. Dídá tó wá dá wa sí òun, ó tún wá ní ká láǹfààní ká tún jọ gbọ́ra wa lọ́dún tá a tún lò yìí. Ẹ̀yin ìyá ìṣe alhamdulilayi inú lẹ́mbẹ̀ òun bá a ṣe wá ń jọ ń ṣe alhamdulilayi yìí, àwọn kan bẹ bẹ́ẹ̀ tó jẹ́ pé àjọgbọ́ra wa léṣì ni, wọ́n sì ń bẹ láyé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ànáfààní àti gbọ́ra wa mọ́. Irú ipò ni wọ́n wà, irú àyẹ̀wò gan ni wọ́n wà tá a fi jọ náfààní àti gbọ́ra wa mọ́. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ó ṣeé ṣe bóyá àwọn àìsàn tí wọ́n múyàn tí wọ́n ń gbọ́ ara ohun èmi àsì múyàn agbetí wọn a máa wí ọ̀sìn ní gbọ́ tí wọ́n sọ mọ́. Ó sì ń bẹnu ayé nù, ṣe nǹkan agbára wa léṣe, àmọ́ lọ́wọ́ kádàrá ibi ká ti jọ gbọ́ra wa lọ́dún yìí nù. Bẹ́ẹ̀ sì ní bẹnu ẹ̀dá tá a gbọ́ra wa léṣe báwọn, ṣùgbọ́n lọ́dún tá à ń lò yìí lọ́wọ́lọ́wọ́ ká tó gorí ètò àti rèé worú wọn nílé ìwòsàn, àwọn tí ń bẹ tó kán, àwọn tí ń bẹ nílé ìwòsàn aládàáni lọ́wọ́ òjọ̀kan, àbáwọn tí ń bẹ nílé ìwòsàn alábẹ́lé. Ṣe ẹ̀rọ pa agbára ló tó kọjá nù, àmọ́ bí yìí Ọlọ́run ní àyè táwọn ó wà nù, àyè táwọn ó wà láwà yìí. Àwọn kan sì ń bẹ tá a jọ gbọ́ra wa ló tó kọjá yìí, tó jẹ́ pé irú wọn náà ń bẹ láyè tí wọn sì kú tó ń bẹnu ayé yìí, ṣùgbọ́n tó jẹ́ pé bóyá ìdí kan àbí ìdí kejì èyí ló gbé wọn lọ sí àtìmọ́lé, wọ́n ń bẹ látìmọ́lé, àwọn àjọ láǹfààní àti gbọ́ra wa mọ́, àmọ́ wọ́n ń bẹ láyé. Àwọn ẹ̀dá kan tún nù. Inú àwọn ẹ̀dá tá a tún sọ pé wọ́n ń bẹ láyé tá a tún jọ gbọ́ra wa mọ́, àwọn ẹ̀dá mi ń bẹ tó jẹ́ pé ọdún tó kọjá tá a lò tán, àjọ lòlú Tógò yìí ni, àjọ lòlùmẹ̀ yìí ni, àmọ́ lónìí ìdí kan tàbí ìdí kejì, bóyá wọ́n ti pààrọ̀ ìlú, bóyá wọ́n ti kó lọ ìlú míì táwọn tún sínú lòmẹ̀ tá a jọ wà yìí mọ́. Ṣe bá a jọ gbọ́ra wa léṣì náà nù, wọ́n ń bẹnu ayé ṣùgbọ́n ànáfà náà ti gbọ́ra wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdíwọ̀n èyí lọ́ba àmì wá mú wá sínú ìgbésí ayé ẹnì kálukú, ká tó wá kan ni tó jẹ́ pé àtúnjọ gbọ́ra wa mọ́ láyéláyé. Ṣe ráwọn tí mo kà síwájú òun fúngbà kan díẹ̀ ni tó bá wọ Ọlọ́run, ẹni tí ò gbọ́ nǹkan kan mọ́ tètè rẹ̀ di ọba àmì lè fún lálàáfíà táàtù padà gbọ́ra wa. Tó bá wọ Ọlọ́run, ẹni tára rẹ̀ òyà tó wà ní ìwòsàn, ọba àmì fún lálàáfíà táàtù padà gbọ́ra wa. Tó bá wọ Ọlọ́run ọba mi, ẹni tí ń bẹ ní inú ọgbà ẹ̀wọ̀n, Ọlọ́run ọba lè yọ jáde táàtù padà mọ́ gbọ́ra wa. Tó bá sì wọ ọba mi àláwọ̀ mi, ẹni tó kò nílùú Tógò tó rè bọ́ọ̀dì sílùú míì, ó ṣeéṣe ká tó parí àwẹ̀ kó tún padà wọnú ìlú Tógò yìí wá táàtù padà máa gbọ́ra wa. Ṣùgbọ́n àwọn ẹ̀dá tó jẹ́ pé a lè gbọ́ra wa mọ́ láyéláyé, ó tún dijọ́ ìgbọ́dọ̀ kìámọ̀, òun làwọn tí ò sì láyé mọ́, àwọn tó bá mi tó ti pè sọ́dọ̀ nù. Kò wá wo àwọn náà kí wọ́n lọ, kì í ṣe pé wù wọ́n láti bọ́ọ̀dì sọ́dọ̀ ọba mi àláwùrọ̀ bí, ṣùgbọ́n tipátipá ni, tipátìkúùkù, afẹ́ akọ̀ tágo táwọn yìí bá ti lò báyìí, ọtán náà nù. Èyí tó wá kan mí lóminú lórí ètò yìí tó jẹ́ pé ibi tá a gbé ètò àkọ́kọ́ inú Ramadan 2025 tá a wà yìí, inú dẹ́mi bẹ́ńsẹ̀ǹkì tá a lò yìí, ibi tá a ti bẹ̀rẹ̀ ètò lọ́jọ́ tó nínú gbogbo yín pátápátá ni mo kí pé àtúkù ọdún Ramadan 2025 tá a wà yìí. Èmi náà ni mo yẹ àbúrò yín Alhaji Muhammadu Sọ́ọ̀lẹ̀ Elétí Ọ̀fẹ́, international ambassador. Èyí tí wọ́n wá fi kún fún mi náà ni ambassador general nílùú Togo tá a wà yìí. Torí gbogbo àwọn elédè tí wọ́n ń ṣètò nípa ẹ̀sìn, gbogbo wọn náà wá pa á bọ̀ pé wọ́n ló fáwọn ìran kòtòkòlì láǹfààní kọ́ mọ gbọ́ wọn nídàájí, àwọn yìí ṣètò ń rú ìdájí báyìí tẹ́lẹ̀, wọn ò mọ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n á gbẹ́tò wá, ó ṣe wọ́n láǹfààní. Àwọn ègùn tó jẹ́ pé àwọn túbá, wọ́n gba Islam, wọn ò láǹfààní àti máa gbọ́ wáàsí léde tiwọn tẹ́lẹ̀. Ó dùn tá a gbé wá, tá a bẹ̀rẹ̀ sí ṣètò lédè ègùn fáwọn tó jẹ́ pé àwọn túbá ni. Àwọn tó jẹ́ pé wọ́n wá lọ́tún, wọ́n wá lọ́sì, irúwọ́ ògiri wá ni wọ́n, táwọn náà gbọ́ èdè Faransé àtúmùyùn náà wọ́. Nítorí kíni? Torí pé tẹ́ ń ti ètò yìí lẹ́yìn, àmọ́ ibi tó rí ó ti wọlé fún yín la ṣe yà káàkiri gbogbo ibi tá a yà sí òun, kó lè jẹ́ àǹfààní fún gbogbo mùsùlùmí tí ń bẹ́ẹ̀ lù Tógò Kó má jẹ́ Yorùbá nìkan. Àwa náà kọ́ Ọlọ́run ọba ni ń ló wá mú wọn panupọ̀ pé kì í ṣe ambassador Yorùbá nìkan lọ jẹ́ mọ́ o. Létí Ọ̀fẹ́ ó ti di ambassador general. Àwa náà kọ́ Ọlọ́run ọba ni. Àdúpẹ́, a sì kí Ọlọ́run ọba lára yìí tí ẹ̀ ń na, tẹ́ ẹ̀ wọ̀ tún tẹ́ ẹ̀ wò sí, tẹ́ ẹ̀ sì ń na wípé ẹ̀ bọ́bí tẹ́ ti gbà ládá. Àdúpẹ́ fọlọ́run ọba o, Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ yìí náà lẹ́ o. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sójú iṣẹ́ Lado Sport FM 91.9. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.